Ò lè wọ̀wọ́, ẹ gbàgbé ẹ̀, wàláhì tàlà.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí kábíyèsí wa Abdulrasheed Ọba Olúwo, tí wọ́n ní wọ́n ń lérí wípé bandits, wọn ò bí bandits dá kó wọ̀lú àwọn. Òdodo ni o. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi èmi ni mo nífẹ̀ẹ́ lágbájá, mi nífẹ̀ẹ́ lágbájá, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Àti níbi ọ̀nà ṣẹ̀ríà, ẹ jẹ́ ká fi yẹn náà sí, ẹ má jẹ́ àfojú yẹn wò ó. Ẹ ti understand? Mo fẹ́ bọ́ọ̀sì bírèèni gbogbo wa ni. N tó mú kábíyèsí Olúwo fi máa sọ pé kò sí bandit tó lè wọ Ìwó, wọn ò purọ́ o, wọn ò purọ́. Ẹ bá ní kí n ṣì hàn yín, torí èmi ò kí ń gbàgbé nǹkan tí n bá fẹ́ sọ̀rọ̀, ojú tí n bá fi wo nǹkan yẹn lọ ni máa tó fi sọ. Òmíì wà mo lè sọ tán kó jẹ́ pé nǹkan mi pa, mo lè tọrọ àforíjìn lórí yẹn. Ẹ ti understand? Ṣe rí ti bandit àti Gumi ò ṣe Gumi àti ti Mufuti ò ṣe Mufuti, ìyẹn ọ̀tọ̀ ni. Ṣe rí tí kábíyèsí Olúwo bá fọwọ́ sọ̀yà wípé bandit ò lè wọ Ìwó, kò sí rọ́ńbẹ́. Mo wá fẹ́ kẹ́ ẹ lọ rántí ìgbà Fúlàní must go. Ẹ lọ rántí ìgbà Fúlàní must go ní wípé tí Gumi fi sọ pé wọ́n ń revenge ni ńlẹ̀ ṣe rí gbogbo ìlú tí wọ́n ń kà káàkiri lẹ́lẹ̀, gbogbo bí wọ́n ti lé Fúlàní pátá àtìlú tí wọ́n ti pa Fúlàní pátá ni wọ́n ń lọ. Ṣe rí Ọ̀fà, Ọ̀fà gan escape. Kí ni mo fẹ́ mú yọnú ẹ̀? Bàbá wa lọ́fà, kábíyèsí bàbá, ìyẹn ọba Ọ̀fà, àwọn náà dúró fún àwọn Fúlàní nígbà yẹn. Kábíyèsí Olúwo, àwọn náà dúró fún Fúlàní nígbà yẹn. Ìgbà yẹn làwọn Yorùbá Nation fi tán fi dúró sí àwọn méjèèjì lọ́rùn, tán bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ohùn yẹn wà ńlẹ̀ o. Ṣé ẹ pé Lady K, kò sí tí ò fi ọba Ọ̀fà àti ọba Olúwo, kò sí tí ò fi wọ́n wé o nígbà yẹn, kò sí tí ò fi wọ́n wé nígbà yẹn. Ìní ibi tí Fúlàní ò lè wọ ìlú mi, kì í ṣe pé ní kábíyèsí Olúwo wọ́n fi ń proud wípé àbáyìí ni wọ́n nígbà mí nígbà òjò, kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn ńlọrọ̀ tó wà nílẹ̀ yìí o. Ńlẹ̀ fi rí tí kábíyèsí Olúwo fi fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan lè ṣe sí i, kò sí nǹkan lè ṣe sí i. Ẹni tí ò ṣẹ̀ nígbà yẹn, òun ló ń jìyà rẹ̀ yìí o. Ẹni tí ó ṣẹ̀ nígbà yẹn, òun ló ń jìyà rẹ̀ yìí. Mo dẹ̀ sọ ọ́ gbàrà tí kinní yìí fi ṣẹlẹ̀. Tí àwọn Yorùbá Nation bá ní kásẹ̀tì mi lọ́wọ́ kán tó play, èmi ní tiwọn lọ́wọ́ tí ẹ fi gbọ́, but ìyẹn kọ́ ni mo fẹ́ ṣe ń sìn. Ẹ ti understand? Wàláì tàláì súnmọ́ bíi láìlàzí, èrè yẹn ni kábíyèsí jẹ, kábíyèsí Olúwo ń jẹ. Kódà kábíyèsí wa, bàbá wa Tẹ̀lú, àwọn gan-an wọn ò fọwọ́ sí ńgbà tí wọ́n fi ń lé àwọn Fúlàní yẹn. Bàbá wa ààrẹ Òpìtàn, àwọn náà wọ́n lọ síbẹ̀, wọ́n lọ interview bàbá lọ́sùn tí í ṣe bàbá kábíyèsí wa ní Tẹ̀lú, àbíbò ni wọ́n ṣe ń pe ìlú yẹn. Wọ́n lọ interview wọn tán fi sọ pé kì í ṣe Fúlàní ní í ṣe nǹkan kan o, àwọn ọmọ wa gan ń ṣiṣẹ́ burúkú ní Ọ̀ṣun yẹn nígbà náà. Ṣé rí kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n save ìlú yẹn nígbà náà tí wọn ò tiẹ̀ mọ̀ pé lóòótọ́ wọ́n á revenge.
Mo dẹ̀ fariwo ta nígbà yẹn, mo ní àwọn ẹni ìyá revenge o, wọ́n á revenge, orí revenge wọn ò lè dá ẹ ti Benue ni mo fi mọ̀ pé wọ́n máa revenge. Fúlàní ò ní wàláì tàláì, wọn ò ní kọ́kọ́ tọ̀. Ẹ̀yin ẹ ṣáà ti sọ fún wọn pé nǹkan báyìí ṣé wá rí bí ká gba ilẹ̀ tó bá dójú ẹ̀, wọ́n ò gbà tán yányán, wọ́n dẹ̀ mọ bí wọ́n ń gbà. Ṣùgbọ́n ìtòdélẹ̀ yìí, wọ́n ṣetán láti gba Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì fìdí tì. Tí wọ́n bá ilé ráyè lÓgbómọ̀ṣọ́ yẹn, Ìbàdàn wọ́n máa ó máa òun náà máa bọ́ sí Kwara ni, òun náà máa bọ́ sí Nọ́ọ̀tì. Ẹ gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ kì í ṣe pé ní mo fi kinní o, mo fi ń sọ ohun tí ò ṣe o. Ṣẹ́rí ti ẹ̀yìn Mufuti Ìwó ọ̀tọ̀, tàwọn àti ìjókòó Sheikh Gumi ọ̀tọ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n ń ju fídíò kábíyèsí Olúwo sí mi pé kí n gbọ́ ẹ torí pé wọ́n fẹ́ Fúlàní, kì í ṣe torí ẹ̀. Bàbá wa Lọ́fà ò fẹ́ Fúlàní, bàbá wa Tẹ̀lú ò fẹ́ Fúlàní. Ẹ ti understand? Ṣé ẹ rí gbogbo ibi tí wọ́n ti lé gbogbo wọn tán ti pa tán pa wọ́n bẹ̀? Wọ́n ní list sẹ́ẹ̀, wọ́n ní list yẹn lọ́wọ́. Tíjọba Buhari ò sì ṣe nǹkan kan, kò dá sẹ̀ríà fún wọn kó tó di pé ìní sẹ̀ríà tó jẹ́ pé tán bá lọ rí olóyè Sunday Igboho nígbà yẹn, wọ́n bá tí revenge tán revenge. Ṣùgbọ́n àìrí Sunday Igboho mú, ó jẹ́ ìkanra fún wọn o. Ẹ má jẹ́ ń tàn yín ní pé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá Dámì, dẹ́ẹ̀dẹ́mìràwó o, dẹ́ẹ̀dẹ́mìràwó níbi eléyìí. Kànjí àjọ máa gbàdúrà káwọn ẹni tán lọ yẹn, kọ́lọ́ǹjẹ́ kan darí wálé pẹ̀lẹ́mìí wọn. Torí wọ́n ń ju fídíò yìí sí mi too much. Èmi náà dẹ̀ ti rí i, mo rí i. Wọ́n wá tún padà ju ohun Lady K sí mi lórí ọ̀rọ̀ yẹn. Mo ní ha, mo ní ṣe ẹ̀rọ ohun yìí tí n bá ní kí n play rẹ̀, yóò tún dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n n tèmi mọ̀ lórí tí ẹ̀ ń fi ń ṣe bí bóyá kábíyèsí ń proud, kábíyèsí ò proud. Ó gba Fúlàní nígbà òjò o, èrè rẹ̀ náà ń jẹ nínú ẹ̀rùn yìí o. Torí n téèyàn bá mọ̀ tó sì dájú, ẹ má jẹ́ àṣe àbòsí. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Wàláì, tí kábíyèsí Olúwo bá fọwọ́ sọ̀yà tó fẹsẹ̀ tilẹ̀, kì í ṣe nítorí pé ó fẹ́ ọmọ wọn tàbí pé nǹkan kan rárá. Ṣé ẹ mọ̀ pé wọ́n mì wọ́n gan-an pé àfikán lé Fúlàní kúrò lọ́dọ̀ wọn ní táìmù náà? Èmi àti Mrs Ọbàtálá ńlá dìde wọn lè ipe àwọn Fúlàní yìí wọ́n help wọn, àwọn náà wọ́n dìbò, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo gbogbo táìmù yẹn tá à ń bá àwọn tá a dojúkọ Yorùbá Nation gbà náà. Èmi tiẹ̀ jẹ́ kan àti Mrs Ọbàtálá a dojúkọ Yorùbá Nation ni. Kò sí tí ààrẹ kínní Amẹ́ríkà yìí ti jẹ́ Alimọ̀rúfù, kò sí tí ò fi mí wé tán. Tí mo fi gba èébú lọ́wọ́ ààrẹ Alùmọ̀rúfù nù lórí ọ̀rọ̀ ti Fúlàní mọ̀sígò nǹkan kan. Kódà mo tún gbé èébú lẹ́nu ọmọkùnrin tó kú sí Ghana. Mo gbé èébú yẹn dáadáa. Àwọn míín wà lọ́wọ́ mi dọ̀la tí àwọn Yorùbá Nation fi mí wé, kì í ṣe kékeré. Èrè rẹ̀ ní kábíyèsí Olúwo, àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tán rọ̀gbà ká àárín yẹn, èrè ẹ̀ náà ń jẹ lónìí, èrè rẹ̀ náà ń jẹ lónìí, wàláì tàláì. Torí bẹ́ẹ̀, bóyá bá bá gbọ́ ohùn mi, wọn ò ní ju fídíò kábíyèsí Olúwo, wọn ò ní jù sí mi mọ́. So kábíyèsí Olúwo, wọ́n lẹ́nu ọ̀rọ̀ lórí ìyẹn o. Wọ́n dẹ̀ rí ọwọ́ fi sọ̀yà. Kódà wọ́n lè ṣèrègùn fún wọn tí kódà kí hóró kan kó wọbẹ̀ kó lóun fẹ́ fọwọ́ kan. Ìbá àjọ oníṣẹ̀ṣe ló wà ní Ìwó ni o, ìbá jẹ́ ẹ̀yin kìrìsìtẹ́nì ló wà ní Ìwó ni o, wàláì, kábíyèsí Olúwo ò ní gbà, kò ní gbà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní gbà. Ìní pé ká ṣọ́ra ṣe. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á, èrè ẹ̀ là ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Ẹni tí yóò sì mọ̀dí òun ló ń jìyà ẹ̀ lọ́wọ́ báyìí. Torí bẹ́ẹ̀ kọ́lọ́hún fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, kọ́lọ́hún wa bá wa pa tẹ́tù sí wọn nínú. Olóyè Sunday Igboho, mo tún já Olóyè Sunday Igboho sí, mo tún já lẹ́ẹ̀kan náà kàn mí nìyẹn o. Kó fura sí kinní yẹn, kó dẹ̀ mọbi tí ó rìn sí, mọbi tó rìn sí. Wàláì tàláì, mo fẹ́ lè ní tán bá ilé gbá Sunday Igboho mú lónìí, wọ́n sọ àwọn ẹni tán kó yẹn, wọ́n sọ wọ́n lẹ̀. Ẹ mọ̀ ni mo yánu o, tán bá rí Sunday Igboho mú ní òní, wọ́n á dẹ̀ sọ àwọn ẹni tán kó yẹn lẹ̀ without cc. Fídíò ọmọ kékeré kan wà lẹ́ oníkòjọ tàtijọ́ sẹ́ẹ̀. Ọlọ́run tayọ bẹ́ẹ̀, kọ́lọ́run ó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa ni o, kọ́lọ́run bá wa tù wọ́n nú ni o, lọ́tún lósì o, kọ́lọ́run bá wa tù wọ́n nú ni o. Lágbájá kú òǹlù mi kì í ṣe kú òǹlé ayé o. Ara tá à ń sọ nìyẹn o. Ẹ dákun torí ọlọ́, ẹ jẹ́ ká fi ti Iran ká fi ṣàríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká fi ti Iran ká fi gbogbo ẹni tó bá gbọ́ fídíò mi, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n fekefeke yín ò tiẹ̀ jẹ́ ń gbádùn rárá rárá, kò jẹ́ ń gbádùn rárá rárá. Ẹ̀mẹ́wàá ni mo ń yọ̀gò tí mò ń hún ojú ni mò ń hún ẹnu, mò ń ha kẹ̀lẹ̀bẹ̀. So torí bẹ́ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wa.